Famous TV. Click Famous TV on YouTube to subscribe to our channel. Please like, comment, and share. You will be blessed as you follow us on YouTube. God bless.
Sàmá bíbá, ẹ máa kanlẹ̀kùn sánmọ̀ pẹ̀lú àdúrà, torí pé mọ̀nkọ́ra àlùbàbà, ẹni yóò tí bẹ́ẹ̀ fi lè kanlẹ̀kùn báyìí, á sì fún. Ìmọ̀ràn tí mo rí fún yín ni pé kàbàbà sàmá bídùá, ẹ máa fàdúrà mi lẹ̀kùn sánmọ̀ gbìgbìgbìgbìgbì, torí pé bá dùà bá tẹnu yín jáde nísìnyí, ràfáà yẹ sàmà, ẹnu lẹ́yìn fi ṣàdúrà o, àbọ̀kàn lẹ́yìn fi ṣàdúrà o, wọn ò gbé àdúrà yín sí, yọmọ lọ sánmọ̀ wá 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 wá. Kálukú ẹ ìgbìyànjú, ìgbìyànjú, ìgbìyànjú yín, àdúrà ni ẹ jẹ́ ó jẹ́, torí pé àdúrà nìkan ní máa ń lọ fọwọ́ tọ́ kádàrá lérí, yóò rí yóò gbé gbàbí gbàbí. Àdúrà nìkan lábẹ́ kádàrá náà làdúrà wa ò, ṣùgbọ́n àdúrà lágbára. Mo rọ̀ yín, ẹ fi àdúrà àti sàárà, ẹ fi kanlẹ̀kùn Ọlọ́run. Ó lẹ́ni ọba kanlẹ̀kùn yẹn, òun ó sì fún un. Gbogbo àwọn ọ̀dọ́ tá ń bẹ láyé lónìí, ẹni tí ó ní 10, kò sí eré tí ọ̀sà tí ó fi ní 20 o. Ẹni tí ó sì ní 20, kódà bá wà lójú oorun, tásìkò 20 rẹ̀ bá pé, yóò dé bẹ́ẹ̀ o. À ń kàn ń gbìyànjú ni kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ló ní. Kí lèèyàn wá fi mojú Ọlọ́run? Àdúrà. Ẹ gbọ́, yóò bá ní ẹni ọba mojú ògún ní ọ̀pá bìnírè. Kí ló wá mojú Ọlọ́run? Àdúrà ni. Tẹ́ bá ti lè fàyélẹ̀ láti gbàdúrà, ó kéré ní àbọ̀pọ̀, Ọlọ́run ó sì ṣe tiyín náà. Ṣé wàá mọ ohun tí máa ń jẹ́ Ọlọ́run ó fìyà jẹ ẹ̀dá? Kódà kẹ́dà yẹn jẹ́ ọmọ imam. Òun ni pé man lam yas'alni yaghdabu alayhi. Ọlọ́run ní ẹ̀dá yòówù tí ó bá wá pé ìwọ Ọlọ́run gbà mí, yaghdabu alayhi, Ọlọ́run ní màá wá màá bínú sí ẹ̀dá tí ó bá máa pé Ọlọ́run gbà mí, tèmi ni ó ṣe ràn mí lọ́wọ́. Kódà ọ̀kọ́ kan rẹ̀ ó ti balẹ̀ pé pílánì ti wà. Tí ó bá tún wá ní àdúrà pé Ọlọ́run gbà mí, yaghdabu alayhi, Ọlọ́run ní ohun tí ó da kí ní òun bá gbé fún. Nínú gbogbo òlú táwọn èèyàn máa sọ pé a fẹ́ lọ láyé, Amẹ́ríkà jẹ́ kan. Nínú gbogbo òlú táwọn ìlú ńláńlá tún gbà pé ìlú ńláńlá ni, Amẹ́ríkà jẹ́ kan. Tára Amẹ́ríkà bá wá jí làárọ̀ àbí tí ó bá sùn lálẹ́, àti kékeré àtàgbà, kódà kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì, kọ́ máa lọ mọ́sálásí, wọ́n ládùúgbò ẹ̀yọ̀ kan tí wọ́n ṣe tí wọ́n bá jí lamẹ́ríkà láàárọ̀, wọ́n ní "God bless America." Ọlọ́run ò mèrè bẹ́ẹ̀ ni. Ẹni tí ń sọ "God bless America", ó lè máa mú ọtí lọ́wọ́ o. Ó kéré ọ̀pọ̀ sọ́lọ́run ò bless wọn. Ẹ̀sìn kọ́ ni wọ́n ní, ṣùgbọ́n wọ́n no ma alẹ́ ni tí ń gbàdúrà yẹn, ó lè jẹ́ rapist, ó lè jẹ́ gay, ó lè jẹ́ lesbian, yóò sọ pé "God bless." Ọlọ́run tó wá wo pé ta nìwọ, yóò wá kọ́kọ́ gbọ́ ohun tó wí. Nínú flag Amẹ́ríkà sì ni wọ́n wá kọ síbẹ̀, wọ́n ní "In God we trust", nínú Ọlọ́run la nígbàgbọ́. Àwọn tẹ́ ń pè ní kèfèrí ni ẹ o, àwọn tẹ́ ní wọn ò mọ Ọlọ́run ni ẹ o, ni wọ́n ní "In God we trust", inú Ọlọ́run la nígbàgbọ́, inú Ọlọ́run la farati. Mo rọ gbogbo wa sẹ́, mo tún tún sọ, ìkàràbàbà sàmà àbìdùà ìkàràbàbà là wàbábùhù mọ́fútọ̀. Ẹ kan lẹ̀kùn Ọlọ́run o, sísí ni lẹ̀kùn Ọlọ́run wa o. Mo rọ̀ wá, ẹ jẹ́ á di òkú àdúrà mú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń dìrẹ́ ìkó bí àdúrà. Kódà àwọn tá à ń pè láládùá gan, àdúrà kọ́ ni wọ́n fi ń sọ lámọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń yẹ àdúrà. Bó ṣe wà nísìnyí, ó sì sọ nǹkan kan, Ọlọ́run ó sì gbọ́. Wà á sì rú káwùlà kún àwídí àrùbí innahu alimun bisati. Ó rò nǹkan bẹ́ẹ̀ náà, Ọlọ́run sì ti gbọ́, yóò sì ṣe. Tó bá ti fẹ̀mí pé ìwọ ni mo pè, dá mi lóhùn. Ẹ sì lọ́ọ́ bẹ Ọlọ́run dá nípa àdúrà tá a sọ fún ẹ, béèrè fún ṣẹ́gun, torí ẹni Ọlọ́run ọba ṣẹ́gun fún òní rárán ṣe. Òun ló fa ìzájá ànásìwò.
ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
Gbogbo ilẹ̀ ti dàfà, gbogbo ilẹ̀ ti dàfà. Ọlọ́ni ìzájá anásùlá, Ọlọ́ni tí àránṣẹ́ mi bá dé.
والفتح.
Wàlfàtì, ẹ ṣẹ́gun.
So ẹni tọ́lọ́wọ̀n ọba ti lo méjèèjì fún, méjèèjì máa ń rìn papọ̀ ni. Ẹni tí ọba ti ṣiṣẹ́gun, tó ọba ti ṣẹ́gun, ò lè rárá sí.
Allahu Akbar.
Tó ọba yìí ti rárá ṣe, àjẹ́ pé ogun kan ti ṣẹ́. Ẹ mọ̀ wẹ́ lómi wọn pé oṣó ní dàrún láàmú, Ọlọ́run ò tí ì ṣẹ́gun, kò tí ì ràn ọ́ ṣe lórí rẹ̀ náà nẹ̀. Ẹlòmíà ni wọ́n fọwọ́ lé ọ̀rọ̀ òun, àwọn tó fọwọ́ lé, Ọlọ́run ò tí ì ràn ẹ́ ṣe. So ló fi jẹ́ pé ẹni Ọlọ́run bá etí lé ràn ṣe, ọ̀nà rẹ̀ ọ̀la. Kí ló wá dé tí wọ́n wá ń bá àwọn tọ́lọ́run ràn ṣe? Kí ló dé tó ń bá wọn jà? Kí ló dé pé àwọn tó yẹ pé àrànṣe Ọlọ́run ni wọ́n rí? Ọgbọ́n kọ́ lélẹ́yìí o, wọ́n rárànṣe nìsí wọ́n fi rógun ṣẹ́. Ìwọ wá ń kọjú sí wọn ní ọwọ́ ibi tí wọ́n gbé gbà á. Kálukú lọ fèsì láìfù ẹ̀ pẹ̀lú àdúrà àti súnmọ́ Ọlọ́run. Mo sì fẹ́ kẹ́ ẹ lọ́mọ lọ tí àrànṣe Ọlọ́run bá ti dé, ẹbẹ̀ ẹbẹ̀ ẹbẹ̀bẹ̀ fárànṣe àti ṣẹ́gun ẹ̀. Áfíríkà la wà yìí, Nàìjíríà la wà yìí, Yorùbá ni wá. Mẹ́wàá ń ṣẹlẹ̀ tójú òrí. Wọ́n ń já wáyà ẹlòmíì kò mọ̀ lórí ìrìn, wọ́n sì ti yọ sọ́kẹ́tì, wọ́n ti ẹ kó bẹ́ẹ̀. Kò sí ohun tí pa àdúrà ọ̀kadà bí ní ẹ mú àdúrà yẹn ní kíkan kíkan. Ẹ kò sí ohun tádùn ò lè yanjú ni. Kì í ṣe pé nǹkan kan ọ̀rọ̀ lu ẹ bá ṣe nǹkan kò lè rọ́ọ̀lù ọ rárá, mẹ́wàá lè rọ́ọ̀lù ọ bọ̀ tí wọ́n bá ti ní okùn Ọlọ́run lọ́wọ́, ọ̀fàdúrà fà á. Láàfin pé ẹ jẹ́ ká mọ́ lọ́rọ̀, ká mọ́ níṣe. Gbogbo orú ń tọ́lọ́run ṣe fájì Yusuf tá à ń bá sílé, ilé yìí tóbi, ilé yìí sì rẹwà. Ọgbọ́n kọ́ leléyìí, Ọlọ́run ṣẹ́gun fún ọ̀ràn ṣe ni. Yusuf ò tó léyìí kọ́, àánú ni. Tàbí sọ fún kálukú ní sí pé ẹ lọ́ọ́ di dà, ẹ túmọ̀ lọ́hùn, ẹ fàdúrà súnmọ́ lọ́hùn. Kálukú mọ̀rin tí ń rìn, ẹ mọ́jú àdúrà kó àdúrà ju gbogbo kíní yẹn lọ. Ìmọ̀ rẹ̀ ògùn kò lè rí àdúrà. Ẹ máa wọ́n ní sẹ́ni ọbẹ̀ ẹkú, kò sí ètùtù tí wọ́n máa ń ṣe fóòkù pé kọ́mọ́ jìyà. Òkú yìí o, ẹlẹ́sẹ̀ ni o, ẹsẹ̀ ẹrú bọ fún un káwọn áńgẹ́lì ọmọ fọwọ́ kàn ní sàárè. Ẹ dákun sọ wà pé ẹ ṣe ẹ̀bẹ̀ àgbà fún sódà tó bá ti débẹ̀, àwọn áńgẹ́lì tí máa béèrè mọ́rọ̀ búkà màmá dìnnúkà màmá rọ̀ṣúlíkà, káwọn áńgẹ́lì ọmọ fọwọ́ kàn ṣé ètùtù rẹ̀ mẹ́. Àdúrà nìkan lọ́jà ayé, lọ́jà ọ̀run. Ẹ máa ṣàdúrà fara ayé, ọmọ bá mu. Ẹ máa ṣàdúrà fún ará ọ̀run, yóò tún máa gbà. Ẹ lọ di àdúrà mú. Kódà bí àdúrà tó, àdúrà ju àyẹ̀wò lọ.
Àdúrà ju àyẹ̀wò lọ.
Àdúrà ju Àyẹ̀wò ń bẹ o, ṣùgbọ́n àdúrà ju àyẹ̀wò lọ.
àyẹ̀wò lọ.
Ọjọ́ tí wọ́n lé ànábì sallallahu alaihi wasallam, wọ́n lé ànábì lọ, òun Abubakari fìgárì ìlà, wọ́n sá wọnú kòtò gbòòrò rà. Àwọn kèfèrí lé wọn bọ̀. Bá ànábì ṣe wọnú kòtò àti Abubakar Siddiq ọ̀sánìyàwó fìgárì, Abubakar àtúnṣe Ọlọ́run wọnú kòtò lẹ́ẹ̀kan náà, aláǹtakùn ó tún takùn díbi kòtò yẹn. Gbogbo alamọ̀tàn náà, àwọn kèfèrí wá ń bọ̀. Kèfèrí sì ní ohun tí wọ́n fi ń sọ ọ̀nà níjọ́ náà pé a fẹ́ pa Mọ̀ọ́mọ̀ ni o sálà. Wọ́n tún á ní ohun tí wọ́n fi ń sọ ọ̀nà pé bo ni wọ́n gbà, torí kò yẹ káwọn ànábì ó gba ọ̀nà orí òkè. Ọ̀nà Màdínà jọ́ lè sọ ọ̀nà orí òkè yẹn. Wọ́n kọ́kọ́ gba bẹ̀ escape náà pé ká dàrú mọ́ ọ lójú. Ẹni wọ́n fẹ́ lọ ọ̀nà Òṣòdì tó wá lọ gba ọ̀nà inú Ọ̀tà, ìṣẹ̀gbọ́n yẹn, ẹgbẹ́ àdàrú wọn lójú. So àwọn kèfèrí wọ́n wá ní agbára tí wọ́n fi ń sọ ọ̀nà. Ọ̀nà bó kíní wọn pè é ibi ni wọ́n fi bá wọn dórí òkè. Kíní tí wọ́n fi ń ṣàyẹ̀wò wá sọ pé wọ́n ń bẹ nínú kòtò. Kíní tí wọ́n fi ń ṣàyẹ̀wò, àyẹ̀wò ń pé inú kòtò kíní yẹn ráìtì o, kíní yẹn ráìtì o. Ṣùgbọ́n Abubakar wa ń pèsè wọn ò ní mú wa. Anabi wa ń pè la takaf inna Allaha ma'ana. Anabi pé wọ́n bẹ̀rù, Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. Àwa ti bẹ́ẹ̀, òun ló ní àti ṣàdúrà sí, òun ló ní a máa lọ. Àyẹ̀wò wa ń pè ibẹ̀ ni agbára àdúrà àtagbára pé ẹ̀yìn wọn lọ́lọ́run wa. Aláǹtakùn wa takùn, wọ́n wá ń pé tó bá jẹ́ pé bí ni wọ́n wọ̀ ìgbà tán fẹ́ wọnú kòtò, ó yẹ kára wọn já iṣẹ́ àdúrà nù. Ó yẹ kára wọn já owó aláǹtakùn ọ̀dà nọ́mà gẹ́gẹ́ bí èmi àti wọ́n wà ń bẹ̀ wò sí bẹ́ ẹ jẹ́ àyè bẹ̀ wò. Kámọ̀ wulẹ̀ pé owó aláǹtakùn wọ́n wà ń bẹ̀ wò, àtòwọ́ aláǹtakùn àtòwọ́ aláǹtakùn jáyẹ̀ wò. Agbára àdúrà wa kọ̀ fún wọn láti pé ká yẹ̀ ẹ́ wò. Àyẹ̀wò sì ń pé ibẹ̀ ni.
But agbára àdúrà kọ̀, òun ti supersede àyẹ̀wò. So níjọ́ mi, ohun tán sọ fún ẹ̀yẹn náà wípé igbó ni, tádùá bá pọ̀, àyẹ̀wò yẹn rí i pé igbó ni o. Láwọn tó mọ̀ sam, àyẹ̀wò yẹn rí wípé oko ni, kì í sodò o, but àdúrà wa lè supersede rẹ̀, tó yẹ pé àwọn èèyàn mọ̀ pé ah, àwọn náà wà padà fi yan Ọlọ́run pé báwa ṣe rí làwa sọ o, ṣùgbọ́n àwọn bẹ́ẹ̀ Ọlọ́run rí pé báwa ṣe rí làwa sọ pé àdúrà lè kìnnìún báwọn ti rí náà níbẹ̀, àdúrà ó gbé gbàgbọ́ mi kó lè yé yín jẹ́bi lè di òkú.